Otasansan Radio and TV.
Hey, ariwo ẹgbà wá á ti ṣèyí sí irú kí leléyìí ńlọgba ẹnu àwọn ará àdúgbò Desalu ní agbègbè Odò Ọ̀nà nílùú Ìbàdàn, níjọba ìbílẹ̀ Ìbàdàn South West nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣàdédé ni wọ́n rí obìnrin aláìsàn kan níwájú ṣọ́ọ̀bù kan. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ta ló lè dánrú èyí wò? Nínú ìfúnmífínlẹ̀ àtiwádìí ni wọ́n ti mọ̀ wípé ilé ìwòsàn kan, àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn kan ni wọ́n wá já obìnrin aláìsàn yìí síwájú ṣọ́ọ̀bù rẹ̀. Nígbà tí wọ́n wá ṣèwádìí wípé bóun náà ṣe lè já aláìsàn síwájú ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, nínú ìtẹ̀síwájú ìwádìí ni wọ́n ti mọ̀ wípé ṣọ́ọ̀bù ọkọ arábìnrin yìí ò ní wọ́n wá já sí. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀? Kí nìdí? Kí ló ṣokùnfà bí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí bí wọ́n ṣe wá já arábìnrin tẹ̀ ń wò yìí, bí wọ́n ṣe wá já kalẹ̀ síwájú ṣọ́ọ̀bù tó jẹ́ tọkọ rẹ̀? Ó lágbára o. Wọ́n ní orúkọ obìnrin yìí ní Blessing Ayẹni. Blessing Ayẹni làwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí wọ́n ní ni wọ́n wá jálẹ̀ ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 19 oṣù kínní ọdún 2024. Ọ̀gá o. Gẹ́gẹ́ bí ohun tí àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ, àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà ní láti ọdún tó kọjá ni ọkọ àti àwọn mọ̀lẹ́bí Blessing tó jẹ́ aláìsàn yìí ni wọ́n ti gbé wá sílé ìwòsàn náà tí wọn kò sì béèrè rẹ̀ mọ́ láti ìgbà náà. Sẹ́rí pọ́gà. Wọ́n ní ìdí nìyí o táwọn fi gbé Blessing Ayẹni wá sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù tó jẹ́ tọkọ rẹ̀ níbi tó ti ń ta ọtí, nítorí pé kò sí nǹkan tí àwọn lè ṣe lórí ọ̀rọ̀ Blessing mọ́ nígbà táwọn ò rí àwọn èèyàn rẹ̀ kankan kó yọjú. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn Tribune bí wọ́n ṣe ìwádìí, wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ọ̀hún sọ fáwọn ará àdúgbò pé ọ̀pọ̀ ìgbà ni àwọn ti yọjú sí ọkọ Blessing ní ṣọ́ọ̀bù pé kó wá san owó tí àwọn fi ń tọ́jú ìyàwó rẹ̀, ìyẹn Blessing Ayẹni, àmọ́ tí ọkọ arábìnrin yìí tí ò yọjú sílé ìwòsàn náà rárá. Wọ́n tiẹ̀ ní àwọn ẹbí Blessing kọ̀ọ̀kan wọ́n náà kọ́kọ́ máa ń yọjú sílé ìwòsàn náà láwọn ìgbà kan kó tó di wípé àwọn náà palé ìwòsàn tì tí wọ́n sì jọ́ Blessing Ayẹni sí ilé ìwòsàn àwọn táwọn ọ̀rẹ́ nìkan kan mọ́ látìgbà náà. Sẹ́rí pọ́ lágbára. Wọ́n ṣàlàyé pé nígbà táwọn dé àdúgbò náà, Blessing sì wà ní ilẹ̀ tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà já sí lábẹ́ oòrùn, tí àwọn ará àdúgbò sì ń wò ó, táwọn wò ó níran tí ò sẹ́ni tó lè gbé kúò níwájú ṣọ́ọ̀bù ọkọ rẹ̀ tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí tí wọ́n já sí. Nígbà tán wá bi àwọn ará àdúgbò léèrè wípé ìgbésẹ̀ wo lẹ ti wá gbé, kí ló dé tẹ́ fi ń wo arábìnrin yìí níran nílẹ̀ẹ́lẹ̀ tó wà? Wọ́n ní ohun tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn sọ fáwọn ni wípé káwọn má sún mọ́ Blessing Ayẹni torí pé àìsàn tó ń ṣe é ó máa ń ràn. Ìdí rèé o táwọn ò fi súnmọ́. Ṣùgbọ́n wọ́n ní gbogbo ìgbìyànjú àwọn láti ṣàwárí ọkọ arábìnrin yìí, ìyẹn ọkọ Blessing Ayẹni, wípé gbogbo ìgbìyànjú àwọn ló já sí pàbó, pé àwọn ò mọ bí àwọn ṣe lè rí ọkọ arábìnrin yìí, torí pé látìgbà tí àwọn ilé ìwòsàn yìí tí wọ́n ti wá já sí iwájú ṣọ́ọ̀bù ọkọ rẹ̀ wípé ọkọ rẹ̀ tí ì yọjú, kò tí ì wá ṣọ́ọ̀bù látìgbà náà. Ṣẹ̀rí pé ayé ṣókùnkùn, ṣẹ̀rí pọ́ lágbára. Kọ́bẹ̀ Èdùmàrè kó mọ́ sọ wá sókùnkùn ayé o. Kọ́bẹ̀ Èdùmàrè kó jọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n ń gbàwòsàn lọ́wọ́ tán wà ní dùbúlẹ̀ àìsàn, kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní dáwọ́lé wọn, kó bá ní mú wọn lára dá o, kí wọ́n lè fẹsẹ̀ ara wọn dìde. Tó bá wá kú táìsàn bá san lára wọn tán bá dìde, kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ kó padà sí gbogbo àwọn tí wọ́n ń tọ́jú wa àtàwọn tí àtàwa.
Tá à ń gbàdúrà, tá à ń súre fún wọn. Ẹ wò ó, eléyìí la tún gbọ́ o, la tún ní ká mú wá fún yín lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Tajudeen Olówó kí lórúkọ tèmi, oníròyìn Yorùbá, òun ló mú wá fún yín. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ lè rí wa wò, ẹ lè gbọ́ wa lórí ìkànnì wa Otasansan Rédíò TV ní YouTube, Otasansan TV ní Facebook, Otasansan oníròyìn Yorùbá lórí TikTok. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.